Níṣẹ́ ni ariwo ayọ̀ ni ó máa sọ ní àárín àwọn olólùfẹ́ agboolé Fuji, pàápàá àwọn olólùfẹ́ àwọn gbajúgbajà olórin Fuji méjì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Pasuma Wonder, àti Alhaji Saheed Akorede Okunola, ẹni tó pè èèyàn mọ̀ sí Saheed Òṣùpá. Ní ìgbà tí Saheed Òṣùpá tó sọ ọ̀rọ̀ tó kéde wípé láti àsìkò yìí lọ, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ o, òun kò lè bá Pasuma jà láíláí, ṣùgbọ́n tó wá ṣe ìkìlọ̀ fún àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ wọn, ìyẹn àwọn olólùfẹ́ tí àti àwọn olólùfẹ́ Pasuma tó máa fẹ́ fi ọ̀rọ̀ tàbí ìṣe wọn kan fi dá ìjà sílẹ̀, láti jẹ́ kán mọ̀ pé ẹni tó bá tún dán irú ẹ̀ wò, òun yóò kàn lábùkù, àti pé kán má lọ tọ́ wèrè. Ìní ọ̀rọ̀ dà báyìí nítorí pé òun àti Pasuma àwọn ti lẹ̀pọ̀, àwọn sì lè jọ jà mọ́ láíláí. Bí ẹ kò bá gbàgbé, ní nǹkan bíi ọdún 15 sí 20 ọdún sẹ́yìn ìní agboolé Fuji ló gbóná janjan, pàápàá láàrin Saheed Òṣùpá àti Pasuma, tó sì jẹ́ wípé ìjà àwọn méjèèjì ó ní agbára débi pé ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn wọn ni làwọn náà di ọ̀tá tán bẹ̀rẹ̀ sí ní máa bára wọn jà. Yàtọ̀ sí eléyìí, àwọn olólùfẹ́ àwọn méjèèjì níṣe ni wọ́n máa búra wọn, wọn yóò máa sọ̀kò síra wọn, pàápàá ní gbogbo ibi tí wọ́n bá ti ń wo kásẹ̀tì lójú títì, tó sì jẹ́ pé àwọn míì wọ́n tiẹ̀ para wọn, tí àwọn míì tó sì lu ara wọn nílùkulù nítorí gbogbo eléyìí ló mú agboolé Fuji tó mú gbóná janjan láàrin Pasuma àti Saheed Òṣùpá, tó sì jẹ́ pé àwọn orin tí Saheed Òṣùpá tí òun náà kọ ńgbà náà tó fi bú Pasuma, kódà tí ó tó fi bú ìyá ẹ̀, ó ní agbára kọjá sísọ. Ṣá o, ní ọdún díẹ̀ sẹ́yìn, pàápàá ọdún tó kọjá, ní àsìkò tí ìyá Pasuma, ìyẹn olóògbé Alhaja Kubura, tó jáde láyé, ìní nǹkan ayọ̀ máa ṣẹlẹ̀ ní ìgbà tí Saheed Òṣùpá àti Pasuma tán parí ìjà ọlọ́dún pípẹ́ àárín wọn, tó sì jẹ́ pé láti ìgbà náà ọ̀rẹ́ tímọ́tímọ́ làwọn méjèèjì ni wọ́n ń ṣe. Ṣá o, lọ́sẹ̀ tó kọjá yìí, níbi ayẹyẹ ẹlẹ́ẹ̀kan lọ́dún Ọ̀ṣọ́dì èyí tó ń pè ní Ọ̀ṣọ́dì Day tí gbajúgbajà ọ̀gá àwọn onímọ́tò lórílẹ̀‐èdè yìí ní Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tó pè é mọ̀ sí MC Olúọmọ, tó ń ṣagbátẹrù ẹ̀, ìní Saheed Òṣùpá ló máa ti kọrin wípé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ tóun àti Pasuma lè jà mọ́ láéláé. Saheed Òṣùpá tó tún jẹ́ ọba orin, ó jẹ́ kó di mọ̀ pé àwọn ti lẹ̀kùn báyìí o, àti pé ó ní ìdí ìyẹn tó lóyìnbó ń pè ní reason tóun ò fi lè bá Pasuma jà mọ́. Ó wáá ṣe ìkìlọ̀ fún àwọn olólùfẹ́ àwọn méjèèjì pé kí wọ́n má ṣe dá wàhálà, ìjà àti ọ̀tẹ̀ sílẹ̀ láàrin àwọn ọmọ o, nítorí pé àwọn náà ló máa ń dá wàhálà sílẹ̀. Ó ní kí àwọn olólùfẹ́ àwọn méjèèjì ká jẹ́ kí orí wọn kó pé o, ká má ṣe lọ dá wàhálà àti ìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Saheed Òṣùpá yìí, inú wọn dùn gidigidi, tá sì ń ṣàdúrà tó ń kan sára sí ọkùnrin náà. Bẹ́ẹ̀ làwọn kan tiẹ̀ ń gba òun àti Pasuma nímọ̀ràn pé kí àwọn méjèèjì kan máa jọ pawọ́pọ̀, kan jọ gbógun ti ẹnikẹ́ni tó bá fẹ́ gba àárín wọn rú, èèyàn tó bá fẹ́ káwọn méjèèjì kan tó máa jà padà.